الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله وكفى، له الحمد في الأولى والآخرة، وله الحكم وإليه المصير. نحمده سبحانه ونشكره ونصلي ونسلم على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن استنى بسنتهم إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba àlekè ọlá, ọba tí ọpẹ́ tọ́ sí. Ìdí ọpẹ́ ni wípé ọba náà ni ó dá wa sí orí àwòrán tó pé, sórí àwòrán tó yááyì, sí orí àwòrán tó fi dáa jùlọ. Ó dá wa tán, ó wá ṣẹ̀ṣà ẹ̀sìn tó dáa jùlọ, ó ṣẹ̀ṣẹ̀ fún wa. Ó wá kù sọ́wọ́ ẹni tó fẹ́ sin nǹkan míì lẹ́yìn èyí tọ́lọ́run ṣàlẹ́ṣà. Wọ́n ní fal khairu fi ma ikhtarahu Allah. Gbogbo wọn Ọlọ́run bá sì ṣàlẹ́ṣà fún yàn láyé, kìkìdá oore ni, kì í nábùkù kan nínú. Ọwọ́ àkùbọ́ wa ṣe fẹ́ gba nǹkan náà ní àgbà tán kí gbogbo oore náà kó lè bá a dé tán sínú ìgbésí ayé wa. Ọba yìí báyìí wá mọ̀ọ́mọ̀ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà yìí ńkọ́ ó ṣàlẹ́ṣà fún wa. Àwa dúpẹ́ tiwa ń pé orí ẹ̀sìn náà la wà. Ọba mi àlekíọ́lá, ẹ̀sìn náà a má sí o, a sì má ṣe, ṣùgbọ́n ẹ̀rọ Ọlọ́run àánú ẹ̀ pọ̀, ó sì má gbà. Àánú náà là ń fẹ́ pé kó daṣọ ẹ̀ bò wá láyé ní kọ̀kọ̀ sàárè gbangba kìyàmọ̀. Pàápàá gbèmí tí mo jókòó yìí, ìmẹ̀sísìn Ọlọ́run ìjọ́lẹ̀ mi ò fi hàn yìí o, sọ mí di alágbára láyé nínú ẹ̀sìn àtàwọn nǹkan tó yẹ kí n lágbára nú ẹ̀, kó sọ mí di alágbára nínú sàárè níbi ìmọ́lẹ̀ àti gbogbo ohun tí ń jó oore pátá, kó sọ mí di alágbára ní gbangba kìyàmà, kíyà òun má tọ́ sí mi, èmi àti àwọn òbí mi àti àwọn ọmọ àtàwọn ìyàwó mi àtàwọn ọmọ mi àtàwọn àbúrò àti àwọn ẹ̀gbọ́n àti gbogbo mùsùlùmí pátá látòkè délẹ̀. Kọ́lọ́mù mọ́ṣá ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Adúpẹ́ fọba yìí púpọ̀. Àwa tọrọ lọ́dọ̀ ọba náà fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Sábà bí oore tí anabi jẹ́ fún wa níbi pé èyí lọ́nà, èyí igbó ni, báyìí ni kò ṣe, tó bá ṣe ẹ̀san báyìí ni ó tọ́ sí ẹ.
Má ṣe báyìí, tó bá ṣe báyìí, ó kàbùkù látàyè kọ̀kọ́ sàárè gbangba kìyàmà. Jáwọ́ kó ń di eléyìí. Báyìí ni kò ti rìn. Ànábì ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá fi ìgbésí ayé wa sẹ́, ó filẹ̀ lórí mímọ́ títí ó fi lọ. Eléyìí ò tọ́ka sí nǹkan méjì bí ìbá ṣe ń pé ànábì ńkọ́ ó fẹ́ràn wa ni. Ẹni bá wá fẹ́ràn èèyàn, ẹ ká fi yé pé ẹni rè nìyẹn. A sì wá ní nǹkan tá a ṣe fún ànábì bí ìbá ṣe bí ká tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́mbà kí ànábì náà. Gbogbo àwọn ẹni tó wá dúró ti lásìkò tiẹ̀, tàmọ̀ sí àwọn sọ̀hábà tí wọ́n dúró ti tán fi gbẹ̀sìn náà, wọ́n gba gbogbo ìnira tí wọ́n rí, wọ́n fara dà á fi gbẹ̀sìn náà ní bó ṣe tọ́ àti bó ti yẹ. Àwọn náà wá tàn ká sáyé. Àwọn sọ̀hábàtul kiram, Ọlọ́run jẹ́ kálíkìyàmọ̀ kó dùn fún wọn, kó dáa fún wọn dáadáa ju ayé wọn lọ. Fìdórí àwọn gbogbo àwọn ará alẹ́ ànábì láwọn ará àwọn ìyàwó àtàwọn mẹ́ látòkè délẹ̀ wọn, Ọlọ́run bá ké gbogbo wọn pátá látòkè délẹ̀. Ọlọ́run jẹ́ kí ìpàdé wa àti àwọn kó jẹ́ inú ilé àlùjánnà Firdaus àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ ẹ̀san. Lẹ́yìn eléyìí, a kí àwọn olùdásílẹ̀ ètò yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ṣe olùgbésílẹ̀ ètò yìí, ètò ń pé káyé máa rí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́, láti máa ṣe àgbéyẹ̀wò bí tá a bá kù sí bí ẹ̀sìn tàtúnṣe, ká sì máa ní ìtẹ̀síwájú níbi ohun tí ọba kù tí a fi kwẹ́sìn wa. Ọlọ́run wá lù àwọn sábàbí, sábàbí eré ni o, kọ́lọ́n jẹ́ kí eré wọn kó bá wọn kalẹ̀. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń gba bí tó àwa náà á dá o, Ọlọ́run mọ́sà tún wa ṣe. Ìdẹ́nu kọ̀ọ̀kan wá kù sí, kí Ọlọ́run kó tó ẹnì kọ̀ọ̀kan wá ṣe, kọ́lọ́n jẹ́ kí ìgbésí ayé wa kó dá, kó túbà, kó túṣẹ́, kó rọrùn fún wa dáadáa àti gbogbo àwọn ẹni tí ń gbọ́ wa ní ilé lóko. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tá a tún ṣíyẹ̀wò ní dédé àsìkò tí a wà yìí, òun náà ni amalul mar'ati wa adraru dhalika fi tarbiyati al-awlad wa turuq ilajiha. Ń pè ǹjẹ́ kí obìnrin, ó yẹ kóbìnrin kó ṣiṣẹ́, tó wá ṣiṣẹ́ náà bí ó ti yẹ kó ṣe àti àwọn ọ̀nà tí ó yẹ kó gbà fi ṣe, àti ń gbé kọ̀tẹ̀ wá yẹ kó ṣe rárá, kí làwọn ìnira tó wà nínú ẹ̀? Tàbá rí ìnira nínú ẹ̀, ó ti di ìdààmú. Àwọn ọ̀nà wo la lè gbà tá fi wá ìwòsàn fún? Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Wọ́n bá ní iṣẹ́ pé kóbìnrin kó ṣiṣẹ́. Ẹ ká sáré ronú wò nípa àwọn kankan lẹ́ẹ̀kan náà pé ta lóbìnrin, oríṣi obìnrin mélòó ló wà? Aláti ronú lọ́bẹ̀ lẹ́ẹ̀kan náà. Débi wípé ǹjẹ́ gbogbo obìnrin ló yẹ kó ṣiṣẹ́ láyé náà? Náà obìnrin, ìpìlẹ̀ ọ̀rọ̀ wọn sẹ́ nínú Islam, òun náà ni kó jókòó sílé. Ìdí tí ó fi jókòó sílé, òun náà ni pé alámòójútó kan ló jẹ́ nínú ilé níbi títọ́mọ. Lérí ọ̀nà ń pé ọmọ ó jẹ, ọmọ ó mu níbi sísè àti bàbá ẹ̀, àti báwo nílé ò ṣe nídọ̀tí, àti pé báwo nílé wọn ó ṣe jẹ́ ilé aláyọ̀, ilé ìdùnnú. Nítorí gbogbo iṣẹ́ yìí báyìí ńkọ́, hiya mas'ulatu anha yawm al-qiyamah.
Wọ́n fẹ́ bi obìnrin náà léèrè nípa àwọn nǹkan wọ̀nyí lọ́jọ́ àlùkìyámà. Ihun tó fa nìyẹn tí Islam fi sọ pé kí ni waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula wa aqimna as-salata wa atina az-zakata wa atina Allaha wa rasulahu. Ọlọ́run ní ẹ̀yin obìnrin, inú ilé yín la mọ̀ yín mọ̀ nípìnlẹ̀. Àmọ́bìnrin mọ́ ẹni ìgboro bí kò máa rìn ẹ̀hẹ́ o káàkiri, àmọ́bìnrin mọ̀ bẹ́ẹ̀ nípìnlẹ̀. Kíní tí Islam ṣe sẹ́, Islam ṣe lérí pé obìnrin sẹ́ àdámọ́ wọn ní pé ní lílẹ̀ la dá wọn, obìnrin lẹ̀. Ìwọ̀n tó bá sì lẹ́sẹ̀ gbọ́dọ̀ wà lábẹ́ ìṣọ́ ìdáàbòbò. Wá ní ìṣọ́ obìnrin àti ìdáàbòbò ẹgbẹ́ wà náà nínú ilé tàbá fi sí, tàbá fẹ́ sí, àbí nínú ilé àwọn òbí ẹ̀ tí wọ́n gbé sí gbé kó mójútó bẹ̀. Nígbà ọmọ ní ṣe ń bẹ̀, tọ́fẹ́ tọ́ ń bẹ̀, tí ó fi lọ́ọ́ kó títọ́ yẹn fi lọ́ọ́ ran ìdílé míì tí wọ́n gbé dáadáa bẹ́ẹ̀ kọ́ lọ kó bá wọn dáadáa, ó máa wá bí dáadáa, dáadáa ó máa gírí dáadáa nínú ìran tí wọn títí àlùkìyámọ̀ fìdí kò wá ní kú. Lẹ́fì wá rí pé ńgbà tá a ṣàfẹ́kù ẹ̀ lónìí kọ́ ọ̀gbẹ́dà ọmọ tá à ń bí òjò mọ́mọ́, nítorí pé ẹnu kan ò kọ́ mọ́mọ́. Tó bá tẹ̀ já sí pé ẹnu kan tí ò kọ́ ọmọ náà sẹ̀, igba ẹnu tí wá ń kọ́ ọmọ jẹ́nu rè, igba ìwà tí ń kọ́ ọmọ ó jẹ́ wà dáadáa látọ̀dọ̀ ẹni rè, kò bá tó sàn. Àárín àwọn ọ̀tá la ti ń ṣẹ̀ ní. Àwọn ọ̀tá wo? Àwọn ọ̀tá Islam, àwọn ẹni tí ò fẹ́ ti Islam, àárín wọn la ti ń ṣẹ̀ mí. Ẹgbẹ́ wọn la kọ́lé sí, ẹgbẹ́ wọn la ń gbé, nínú wọn la ti gbé ń ṣẹ̀ mí, nínú agboolé kan náà la ti gbé háyà la ń ṣẹ̀ mí papọ̀. Di wàhálà wa mẹ́ka. Kìíní báyìí sẹ́ Islam gbé wá láti fi ṣọ́ karama, àpọ́nlé obìnrin àti iyì rẹ̀ àti ìjẹ́ ọmọ obìnrin rẹ̀, báwo ló ṣe ní bàjẹ́ tí ó lọ bá Ọlọ́run ba rẹ̀ ní mímọ́ àti ní pípé. Ihun tó fà á nìyẹn Islam ní waqarna fi buyutikunna. Ilé yín ni ẹ jókòó sí, ẹ mójútó lé. Ẹlòmíràn á sọ pé ah, ọlọ́jú ó sílé ń ti sanra ju, wọn à ní òjà jẹ ju, wọn à sì ní mo mú àmujù. Islam tẹ́mi tó bá sì ọba jẹ tó bá mú dìde kó rìn inú yàrá ẹ̀ náà, bó tilẹ̀ kó kéré tó, lọ́dẹ̀ bó ṣe kó kéré tó. Ẹ̀kọ́ tí Islam kọ́ wa ni. Ǹjẹ́ ìpìlẹ̀ ẹsẹ̀ lákọ̀ọ́kọ́ wò náà, àgbọ́yé alẹ́mí àti ìlú náà, kí èkejì kó tó wá wá, kí lè kejì náà, òun náà ní pé kíni ìdí kan sí méjì nǹkan ẹ máa ń mú obìnrin jáde kó nílé ẹ̀, pàápàá jùlọ lásìkò tá a wà yìí tó jásìkò fìtínà. Fìtínà o, fìtínà àwọn ọkùnrin. Fìtínà àwọn ọkùnrin tí ò fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ kó yàwó jọ, ó sì fẹ́ ṣakọ lérí obìnrin, ṣùgbọ́n ẹ̀tọ́ tó yẹ ká fóbìnrin tóbìnrin ó fi láyọ̀ ọkàn tán pé kí ni mo tún fẹ́, kò sí, ó sì ní jókòó síbẹ̀. Gbọ́, a kì í fẹ́ obìnrin fún ìyà jẹ, a máa ń fẹ́ obìnrin fún ìrọ̀rùn àti àlàáfíà jẹ ni. Níbi gbogbo nǹkan pátá la máa fẹ́ fún. Sábà ìmáfẹ́ sí kinní ìbáyìí ńkọ́ yóò jẹ́ kóbìnrin jáde, kò sáà lè kú pẹ̀lú ebi, kò sì lè wọ mẹ́ẹ̀ níran kébi pakú nígbà tó fẹ́ ṣe. Àmọ́ àdá àbí tí mo fẹ́ kó gbé nìyẹn, kò sí àǹfààrà ní. Ṣé o máa ń pé yàn níwọ náà?
Ṣé o sì rántí pé ó pàdé Ọlọ́run ọba níjọ́ kan, ó ṣe irúṣẹ́ yìí? Ṣé o máa ń pẹ́ nìkan wà tó bá gbá ní músẹ́ ẹni tí ó gbà nílẹ̀ lọ́dọ̀ ẹ̀ kò sóńtọ̀? Ṣé o sì máa ń pò jẹ́ nǹkan kan ṣá? Ṣé o rántí nígbà tí o mọ nǹkan tó ń ṣe kọ́lọ́run tó wá dẹ̀ ẹ́ lágbà ló wá rí gbóhùn ni? Gbogbo àwọn ìtàpù tó gbà yẹn, Ọlọ́run lè dára tó bá wu ẹ̀pọ̀ ńgbà náà, tó sì jásí pé tó wá di ohun tó dà sẹ́ àrọ Ọlọ́run lára ẹ̀ kò fi ẹlẹ̀ fún sègán nìkan tó lọ́wọ́ fi dára pọ̀ lọ ẹ̀. Ìyá àwọn sábà bíi báyìí ńkọ́ ń ṣokùn fòmí jáde kò nulẹ̀. Ọkùnrin tí ò wá ṣe léyìí ńkọ́, wọ́n ń gbé tó sí nǹkan kan bá la ṣe wà nísìnyí, ó ṣe yìí, ó ṣe yìí láfi rí nǹkan mùsẹ̀. Kóbìnrin wá jáde ńkọ́ kì í ṣe ìpìlẹ̀. Ìpìlẹ̀ ni kóbìnrin kó wà nílé nítorí ìtọ́jú ilé, ìyẹn ọkọ àtọmọ. Bó bá di pé ó kó lè rí ọwọ́ yẹn, ọgbọ́ sí rí ọwọ́ pé wọ́n fẹ́ mú nìkan dání, obìnrin ó jáde. Bẹ́ẹ̀ ni pé sábàbí àkọ́kọ́ àti rí ìnira, obìnrin ó jáde. Àárín ìnira kò ní jáde. Ìyẹn fóbìnrin tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tó gbọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn obìnrin kan àwọn ń bẹ ń tiwọn, àwọn òbúkátà kan jáde torí pọ́kọ ní ó ṣọ̀tún ó ṣòsì, ṣùgbọ́n ojú kòkòrò ìfẹ́ owó tí wọn lè kó lọ sálkìyàmà ní wọn bẹ́ kiri gbòòrò. Nǹkan fẹ́ lè kó ọkọ̀ gbogbo ohun tó fẹ́ jẹ ọ́ kó ti wálé, yóò lọ Lomé, ó kó Lomé, ó di Dubai, Dubai ó di Jida. Obìnrin ni wọ́n ń já káàkiri ayé sì dà wọ́n mọ́lẹ̀. Ẹ àló iṣẹ́ ti jẹun, ṣé kinní kan, ṣé ohun tó kàn nìyẹn? Àwọn ọmọ náà tí wọ́n ti wẹ̀, tí wọ́n lọ lé, tí wọ́n kàwé, gbogbo kinní báyìí nǹkan ó gbà pé sáyé mú kò jẹ́. Ọwọ́ máa ń padà ba ìgbésí ayé ìyá gangan jẹ́ nígbẹ̀yìn, nítorí pé ò ní jèrè ọmọ. Ẹni tó bá tọ́mọ láyé ní jèrè ọmọ. Ìhun tá a sì fi ń tọ́mọ pọ̀. Ìran ẹni ọ̀pọ̀ èèyàn láyé wà láyé tí ò náwó lọ́wọ́, ọmọ wọn yé ju ẹni tó lówó lọ́wọ́ lọ. Ńgbà tó jó kò tí nǹkan ẹ̀ láfi ní ìjókòó ní fóbìnrin lákọ̀ọ́kọ́. Yẹn fẹ́ àwọn obìnrin bẹ́ẹ̀ nǹkan kan gbọ́dọ̀ jáde. Tó a fẹ́ jáde sẹ́, wọ́n fẹ́ jáde ní òdiwọ̀n bùkátà ẹ̀ tí ò gbọ́dọ̀ pọ̀. Lẹ́yìn tó ní làákàyè pé ẹ wá o, ọmọ mi lẹ́yìn ọ̀la mi, ẹ̀yìn ọ̀la táyé, ẹ̀yìn ọ̀la tàlùkìyámà fi sáré. Tí n bá lọ ṣe mistake, mo lọ ṣe tọ́, mo lọ fi gbèsè ayé ọmọ náà fi ṣe ra fi ṣe yẹ̀yẹ́, èyí ní jèrè ọmọ o. Ṣé wàá yẹ ká ṣiṣẹ́ ká má jèrè? Ìyá rántí iṣẹ́ tó ṣe o, àti ròyìn rọrùn níjọ́ tó fẹ́ bímọ yóò rántí ohun tó ṣe ẹ́. Ìṣẹ̀mí gbé ọ̀kan láyé àlùkìyámà eré ẹ̀ ló wá o tó fi bímọ náà. Ṣọ́ ẹ wá rárá kó rárá rẹ báyìí, gbogbo ohun tó fẹ́ jẹ́ wá mẹ́ o. Ìyá rò dáadáa. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ kó wọn bùkátà kan jáde. Tán bá jáde sẹ́, dí kan sí méjì tó lágbára ló mú ọ jáde, àbí pẹ̀lú yọ̀ǹda ọkọ náà. Ìfọkọ tó bá kó gbogbo kìíní ìkalẹ̀ ni o. Àmọ́ wọ́n tó ní nǹkan kan lọ́wọ́, ò ní nǹkan kan lọ́wọ́, ìyàwó sì níṣẹ́ tí ó ṣe. Ó pe jókòó, ó ṣàlàyé ṣẹ̀ríà fún ní pé báyìí báyìí kọ́ báyìí kọ́ tó fi jáde kó lè tó fi lọ fi padà tó ṣiṣẹ́. Kóbìnrin wá jáde tàbá bùkátà, àwọn náà pín sọ́nà pípọ̀. Bọ́lá ń bá ní káyé gbẹ ilé yín lọ́nà náà fún kò sí jẹ́ mímu náà sẹ́, ẹnu ọ̀nà lẹ́yìn ti tó níbi tó lè ṣí ṣọ́ọ̀bù sí fún tó ṣàdúrà fún sírí ẹ̀, bí kò wá ṣọ́ọ̀bù síbì kan fún tí ó máa tà, tí ó máa rà mẹ́, tí ó sì máa mójútó àwọn mẹ́.
Yóò mú kí ni tó àwọn mẹ́. Ẹnìkan ni wọ́n ròyìn ẹ̀ fún mi. Ọlọ́run kó dákun kó jẹ́ ká róbìnrin rere fẹ́ o. Ẹni táwọn yìí, ó bí ọmọ 10. Ìyàwó wa gba ohun tọkọ ẹ̀ sọ lérí pé wọ ìyàwó jókòó sílẹ̀. Ṣùgbọ́n ìyàwó náà sẹ́, ó lẹ́kọ̀ọ́ Islam, Quran sì ń bẹ lára ẹ̀, ó jáde látara àwọn òbí tó dáa. Àwọn kan tí mo kà sílẹ̀ ìyàwó lára obìnrin o, wọ́n jọ wọ́n ta o. Ìwọ ọkùnrin kan tó wá ń gbọ́ mi mọ́fọ̀ mi ti wá sí gbọ́sọ̀ wọn ta. Ìwọ gan irú àwọn ọkùnrin gidi ọ̀ sínú wọn o. Ọ̀nà tá à ń gbà fi tóbìnrin ò sí lọ́dọ̀ ẹ̀. Ọkùnrin náà wá jẹ́ ní ire, ó jẹ́ ni tó fẹ́ràn ìyàwó ẹ̀, kì í kanra mọ́ tó bá ṣiṣẹ́, kì í jágbe mọ́ tó bá ṣiṣẹ́ gan sẹ́ ẹ̀rí ní ó fi erí pọ̀lú ẹ̀. Yóò wá gbọ̀nà tó dáa fi kọ̀rí ẹ̀ pé mọ́ báyìí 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 kọ́. Yóò wá jẹ́ kí ìfẹ́ náà máa lékún lọ́kàn ọkọ ẹ̀ pé ehe o, ìyàwó lélẹ́yìí. Ń jẹ́ kí ìfẹ́ máa lékún lọ́kàn obìnrin pé ah, ọkọ lélẹ́yìí báyìí. Ó bá rọ́pò ẹnu ẹ̀ máa dùn, ara ẹ̀ máa balẹ̀ sí bí ìgbà gbogbo ohun tí ń fẹ́lẹ́ yẹ pátá òun ti rì. Kọ́lọ́n jẹ́ káwọn máa ṣe kúngẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ojú ni kùsù dàrú láàrin nàtú tòun ni bóun ṣe wà ní lọ́kọ́ ẹ̀kọ́. Nàtú yà ti gbọ́. Gbàgbé nàtú yà tójú ẹ̀ lè kíláàsì ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó tún lè. Ọ̀rọ̀ ẹnu ẹni jẹ́ ká máa ń pè nàtú yẹ kọ́ lójú ẹ̀. Ọ̀rọ̀ ẹnu yẹn kì í gan kúkú yẹn tó gan. Apàgbé sí ìyàwó yẹn, ọ̀ wá máa rí yẹn. Gbẹgbẹgbẹgbẹ láàrin yẹn ìyàwó tó fẹ́ sílé. Kò gbọ́dọ̀ máa wáyé bẹ́ẹ̀ láyé àti láyé. Ọmọkùnrin yìí báyìí, ó wá sọ fún ìyàwó ẹ̀ pé ìyá jókòó sí mi. Ṣòro àwọn ọmọ yìí, ó wò ó pé kí wọ́n já àwọn ọmọ kan táwọn fi ṣe àkàsọ̀ fi rí àná Ọlọ́run ọba láyé kọ̀kọ́ sáré gbangba kìí táwọn fi gálí yẹn wọlé wọ̀rọ̀. Ìyàwó ní kò ṣe káwọn wò ó wò mí káwọn ọmọ náà kẹ́kọ̀ọ́ Islam ká sì ka Quran. Ìyàwó ní kò sí problem. Ihun tó fẹ́ nìyẹn. Ṣé báwọn ọmọ táwọn ni wọ́n ṣe tán. Ìyàwó kí lójú ṣe ẹ nísìn? Oúnjẹ láàárọ̀ má jẹ́ kó rántí torí àlàáfíà àwọn ọmọ náà. Tọ̀sán má jẹ́ kó yẹ torí ìgbádùn àwọn ọmọ náà. Ti alẹ́ má jẹ́ kó yẹ. Kò mójútó wọn lọlé wọn kankan. Ìgbà tí ìyàwó gbà báyìí lẹ́ẹ̀kan náà sẹ, ọkọ wa mú owó tó tọ́ kó tìyàwó pé wá owó oṣù ní kí jọ̀wọ́ jọ̀wọ́ kọ́ sọ pé owó oṣù ní kò tí. Ìyàwó yẹn wá mójútó àwọn yìí. Àwọn náà mẹ́wàá ha Quran ní Quran tó dúró sáàmù lágbárí wọn. Wọ́n á lẹ́kọ̀ọ́ Islam náà, wọ́n sì mọ̀wé tààrà. Ẹ̀dá lónìí tó lè wáyé. Wọ́n gbà kéèyàn sọ. Ní kẹ̀tì Islam pé Islam lára yìí. Wọ́n kàn lè ṣe. Tí wọ́n náà bá tẹ̀ pọ̀. Ṣùgbọ́n fífẹ́ hàn ìyàwó ẹ̀ náà gbà tí torí tóbi ní ò bá gbà wọ́n lè díẹ̀. Nítorí pé ọ̀pọ̀ obìnrin míì sẹ́ àwọn ẹ̀kọ́ kan wà tí ò gbà lọ́dọ̀ bàbá àtìyẹ. Bàbá àtìyá wá fa fún wọ́sẹ́ lérí pé gba ọmọ náà ni. Wọ́n ní kọ̀ọ̀kan kí á tẹ́ ẹ̀kọ́ kọ́ ni. Wọ́n yẹ kó kẹ́kọ̀ọ́ báwo la ṣe kọ́ obìnrin bẹ́ẹ̀ gbà tí ó fi gba ohun tó ń fẹ́ tán. Ihun tẹ́ ẹ fẹ́ ṣe ń kọ́ kó lè bàa fi jẹ́ ìrọ̀rùn fún kọ̀ọ̀kan. Bí mo lọ níbi kí ni ilé náà ni ọ̀rọ̀ obìnrin lákọ̀ọ́kọ́. Àyàfi tó bá yọ jáde nìkan. Ǹjẹ́ Islam kọ́ ó fààyè gbọ́ obìnrin kóbìnrin kó jáde kó ṣiṣẹ́ nínú odi ihun tí sẹ̀rí àwọn fẹ́ pé kí Islam kó ṣe. Kó sì múra Islam, kó múra ọmọlúwàbí, kó má ṣe ohun ìmọ̀ sérí, ohun ìdààmú sérí, kó wá ṣíyàn kalẹ̀ bí ṣe tán dà. Islam kọ́ fún láwọn ọmọ jẹun condition tó bí ló fi jáde kó lè fi lọ́jà fi lọ fi iṣẹ́. Lẹ́ni tó sì máa wẹ̀yìn pé ṣé ìjáde kò lè tòun ṣé nǹkan ò ní bàjẹ́. Ìyẹn náà àwọn ọmọ tó bá bí ṣé nǹkan ò ní bàjẹ́. Ń já sí pé kóbìnrin tó jáde kó ló gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ kó gbé sínú òṣùwọ̀n o. Ọmọ mi kí ni jẹ́ ọmọ? Iṣẹ́ kí ni jẹ́ iṣẹ́?
Kí nìdí gan tí mo fẹ́ fi lọ ṣiṣẹ́? Ní bùkátà gbọ̀ngbọ̀n ọ̀pọ̀lọpọ̀, nítorí pé ọmọ ẹni lẹ́yìn ẹni o, ọmọ ẹni lẹ́yìn ẹni. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat, thumma salatu wassalamu ala rasulillahi Muhammadin bin Abdullahi wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Ọ̀rọ̀ wa kò yẹ kò bò lórí pé ǹjọ́ yẹ kóbìnrin kò ṣiṣẹ́ náà. Islam ń fẹ́ bẹ́ẹ̀, àmọ́ ní òdùnwọ̀n odi bí tí Islam bá fi ọ̀rọ̀ obìnrin fi há sí, gbọ́dọ̀ fi há sí ẹ̀ka gbé báyìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní la tamna'u ima Allahi masajid Allahi. Kárí pé ìpìlẹ̀ náà ó ṣẹ́kù débi kóbìnrin gansẹ́ inú ilé rẹ̀, inú yàrá rẹ̀ láfẹ́ kó ti kírun. Ṣùgbọ́n Ànábì wa fi àlálẹ̀ fún wa pé ẹ má ṣe hánà fáwọn obìnrin yín pé kí wọ́n lọ sí mọ́sálásí lọ kírun, ṣùgbọ́n kó jọ àní odi òdùn wọn kan tí Islam ń fẹ́ lára wọn níbi ìmúra dáadáa tí ò ní jẹ́ ìmúra ti ṣètọ́ọ̀nù. Obìnrin tí ń lọ sọ́jà lọ́ra nǹkan yóò wá wọ pàtàlọ́n pẹ̀lú chemise, yóò wọ ṣòkòtò kọ̀ náà nìkan léyìí tó káàkiri ó kún gbòòrò lónìí. Ìyẹn jẹ́ ogun ọpọlọ tí àwọn ọ̀tá Ìsìláàmù ń bá wa jà. Gbogbo àwọn kọ̀lọ́ àtàwọn ará yìí báyìí, owó gidi la fi ń rà, kí ẹ máa fowó fi ra iná. Gbogbo ohun tó wá ń jẹ́ iyì lára obìnrin pátá, ó sì máa rí bẹ́ẹ̀ lára ẹ̀. Ọwọ́ àánú hijab tọ́lọ́ mi náà ń wọ̀ gan, hijab lẹ́mọ lára pọ́npọ́npọ́npọ́n, hijab máa ń kún lára obìnrin ni. Jẹ́ obìnrin kọ́ Ìsìláàmù fàyè lẹ̀ fún bẹ̀bí, ó lè lọ kírun pẹ̀lú àwọn májẹ̀mú báyìí, pẹ̀lú àwọn nǹkan báyìí, pẹ̀lú àwọn nǹkan báyìí. Wọ́n ní ká má ṣe hánà fún wọn. Ǹjẹ́ báyìí báyìí má hánà fún wọn lọ sí lọ́wọ́ mọ́sálásí bá ti wà ní ṣíṣí lẹ́sẹ̀, ń já sí pé àyè má hánà fún wọn gan fi lọ ṣiṣẹ́ gbàtà bá bùkátà rẹ̀ ńkọ́, òun náà ṣe rẹ̀ ní òdi pé kí obìnrin kó ṣe kí ni kó gbogbo tó rẹ̀. Àmọ́ àṣẹ léyìn obìnrin náà gbọ́dọ̀ jáde kó nílé o, ọ̀yá ká wọlé ni àṣìṣe àbí ọlọ́jà òun wá jíjẹ múmu lọ fáwọn ọmọ náà. Ìgbà tó bẹ̀rẹ̀ àbí kó tó bẹ̀rẹ̀, ǹjẹ́ o ṣe àwọn ìwádìí kan nínú ara ẹ̀ fìdírí àwọn ọmọ náà? Ṣẹ̀rí kìíní kan wà tá àìsábà rò torí ìnira bẹ́ẹ̀ gan fáwọn ọmọ lẹ́nu. Àwọn ọmọ ò rí kíkọ́ tòótọ́ wà láì wọ́n rí gbà mọ́. Láàfin rí ń pọ́ máa mi ò dojú kọ bàbá ẹ̀ báyìí, bàbá iṣẹ́ ni rẹ ní bìíní kò ní dáa fún yín láyé, àlùkìyámà yín ó ṣòro. Nígbà wo? Nígbà tó máa bá wá rí tán pé ha, àwọn ọmọ gidi nílò yìí báyìí, èmi ṣe dàbí àwọn eléyìí, ajá sí pé bàbá burúkú ìyá burúkú ló bí mi, àwọn ló tọ́ mi, ọ̀pọ̀ bẹ́ẹ̀ láyé. Tó bá já sí pé wọ́n ti kú lọ́mọ yẹn fi mọ̀, ọmọ yẹn máa rọ́ ṣe ìpè ránṣẹ́ tó bá kìyàmà. Àmọ́ wọ́n máa tó ń ṣépè gan, dákun má ṣépè mọ́.
Iṣẹ́ tọ́lọ́run bá rán wọ sáwọn òbí yẹn ni kò jẹ́ èyí táwọn ṣe yẹn filẹ̀ ṣàánú wọn, òkú mọ̀ níwọ̀n. Ìyá kìámà a lè fi wé táyé. Àwọn náà máa ń kó dùn ẹ́. Nǹkan kankan o. Wọ́n jáde nìkan wá sọ pé àwọn tó tẹ̀lé aṣọ oge lónìí tí wọ́n ló burú. Nítorí oge ló fi jáde. Káàkiri agbo, kò ságbo tí wọ́n ti mọ̀ láyé. Wọ́n fẹ́ ṣeré lẹ́kọ̀ọ́, yóò lọ. Fẹ́ ṣe ìnáwó kan níbi nìbàdàn, yóò lọ. Ní Dubai, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, àwọn láyé. Wọ́n dá àwọn ọmọ síbẹ̀. Jíjáde ẹ̀, yóò mọ ohun tí ń fa inú gbèsè ayé ẹ̀. Ó di ọjọ́ alẹ́ kó tó mọ ohun tó dálẹ̀. Ọjọ́ ayé náà kò yé ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ alẹ́ sì lé lọ́jọ́ ayé. Ọjọ́ alẹ́ ó lé lọ́jọ́ ayé. Ọjọ́ alẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àtàárọ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀ o. Tó bá rí sinmi ní ìrọ̀lẹ́, ṣiṣẹ́ láàárọ̀ o, kílẹ̀ o tó ṣú. Ó ṣiṣẹ́ ìsinmi kalẹ̀ ló fi sinmi. Iṣẹ́ ìsinmi náà ni pé mójútó àwọn ọmọ nulẹ̀. Iṣẹ́ wo ló ń lọ ṣe gan? Iṣẹ́ wo ló ń lọ ṣe? Kí ló fa gan tó fi ń lọ ṣiṣẹ́ náà? Ṣọ́kọ̀ satisfy ni? Ọkọ ò ṣe tó ni? Kò náwó fún ẹ tó ni? Àwọn máa dọmọ yahoo, ọmọ akọrin, ọmọ eléré, ọmọ olè, ọmọ alutí amugbó. Sábà pé ìyá náà òun fẹ́ ṣiṣẹ́, òun fẹ́ ṣiṣẹ́, òun fẹ́ ṣiṣẹ́. Wọ́n tẹ̀ wá ga débi pé obìnrin mi ò ní ohun tí mo jẹ́ fi hàn ọkọ mi pé kó mówó ẹ̀dá ní apá tòun ò ṣẹ́, òun ò ṣẹ́, òun níṣẹ́ láì di tòun. Irọ́ o, ẹ̀ẹ̀kọ́ padà sẹ́yìn kó o ro tàwọn ọmọ ẹ̀ mọ́. Nítorí pé tóbìnrin bá bẹnu lẹ́sẹ̀, àwọn ọmọ wọn mọ̀ ń pé oúnjẹ àárọ̀ tàwọn wà guarantee, oúnjẹ ọ̀sán wà rí jẹ nírọ̀rùn. Èyàn fóbìnrin, obìnrin tó tọ́ sọ, obìnrin tó jóbìnrin sàn án tó mẹ̀kọ́ òun ni o. Wàláyé, obìnrin míì wà sẹ́ ṣe rí ilé tó wà gan-an bí ẹni tó wà ní Dubai ni o, yóò sì wà lé wíwà lé òwúlò, ó wà lé ń gbélé o. Ìmọ̀ gbélé ẹ̀sẹ̀ àwọn mẹ́tún rí ìnira ju bí kókó lè lọ. Kódà wọ́n rí ìnira bí kókó láyé ká má rí láyé lọ. Wọ́n á ń ṣe wàhálà ọmọ kan, ìwáyé ọmọ kan, ha, ayé ọmọ ló wà, ọmọ ohun tó ń pè lọ́mọ ni, jẹ́ kí n ṣe fún ẹ. Ọmọ lè rí ayé, ọmọ ní èrè sàárè, ọmọ ní èrè gbangba kìyàmà. Allahu Akbar. Tó bá tọ́ ọmọbìnrin dáadáa ní títọ́ tí Islam fẹ́, ó tọ́ ọmọ mọ ẹ̀tọ́ fún ẹ pé ìyá mi ní, bàbá mi ní. Islam mú mi ní àwọn iṣẹ́ kan sí wọn láyé. Ìyá ọ ti gbádùn dálì kìyàmà. Tó bá dálì kìyàmà gan, ọmọ máa rọ́ọ̀ṣì àdúrà ránṣẹ́ sí ẹ. Torí nínú pé ọkọ ẹ̀kọ́ Islam kí ni wa qul rabbi irhamhuma kama rabbayani, bí tó ti kọ́ nìyẹn. Bí tí ó ti gbé kọ́ òun nìyẹn. Yóò wá kọ́ débi pé sáàdọ́lọ́ òní kásí fáwọn òbí yẹn sẹ́. Yóò kọ́ pé ó yẹ ká mọ̀ ọ̀rọ̀ sọ fáwọn òbí mi, ó yẹ kí n máa ìṣesí eré ṣe sí wọn, ó yẹ kí n mowó ná sí wọn. Ń gbé ìyá mi bùkátà nǹkan bá bùkátà nǹkan bá bùkátà báyìí, ó yẹ kí n mọ̀ pé ńgbà tán bá dàgbà tí wọ́n dògbò, àwọn ojúṣe kan wà tí ń gbọ́dọ̀ ra tí ẹ̀ tí ń bá ra tí ẹ̀mí náà jìyà, ọmọ rí òní gbẹ̀yìn tèmi náà. Ìyá ohun tó ń pè lọ́mọ nìyẹn. Àbí o mọ̀ pé nínú àdúrà ọmọ mi gbà mí fáwọn òbí ẹnu sàárè sẹ, nígbà tí sàárè bá fún mọ́yàn tán, sàárè fìtínà bẹnu sàárè o, tó bá fún mọ́yàn tán, àdúrà ọmọ ẹ̀ ń gbà mí ó lè ṣokùnfà tọ́lọ́hún ò ní sàárè náà fẹ́ fún padà. Bí sàárè ẹ bá ṣóògùn.
Àdúrà ọmọ mi ń gbà mí, ọmọ tó bá tọ́ tó o filẹ̀ kó o ní gbòòrò lọ gbé wàhálà gbogbo tó ṣe náà kí ló fi yóò dà tó tọ́ ọmọ yẹn. Àdúrà ọmọ yẹn lè ṣokùnfà Ọlọ́run ní ẹ tàn mọ́lẹ̀ sínú sàárè fún. Àwọn ọmọ tó jókòó tì tẹbi-tẹbi ti gàrí tà wíyí báyìí náà títí wọ́n fi dèèyàn, pàápàá jùlọ ọmọ obìnrin, ó lè jẹ́ sábàbí fún ẹ lálùkìyàmọ̀ tó fi lè rí náà Ọlọ́run bá wọ̀. Ó yẹ ká rò ká kó yí wa dáadáa. Ọ̀pọ̀ ọmọ ti gbàgbé sáyé ọmọdé lónìí. Ọ̀pọ̀ òbí àsìkò, ọ̀pọ̀ òbí obìnrin àtọkùnrin kọ́, wọ́n ti gbàgbé sí ayé àwọn ọmọ jẹ́ lónìí. Àwọn ajókòó wọn nà sẹ́ pé àwọn ò jèrè ọmọ, wọ́n ṣe fẹ́ jèrè ọmọ ọtọ́ mọ ni tí òun là ń lónìí. Òbí mi ó lọ, ó ń ṣiṣẹ́ ni ó lọ Gabon, ẹlòmíì gbà ń Gabon fún bẹ́tàn owó wo ló ń wá? Má gbàgbé Ọlọ́run, nahnu narzuqukum wa iyyahum, àyà mi, nahnu narzuquhum wa iyyakum. Ihun tó jẹ tọmọ ẹ ó jẹ tí wọ́n alákọ̀ọ́lẹ̀. Àìmá ṣe sùúrù ní mọ́lùmí lọ kọlu nǹkan tí yẹ kó kọlu. Ìkọjá àlà ẹni, pàápàá jùlọ Yorùbá, òun ní kó bá wa. Ìhun tí ò tí tọ́ sí wa là ń náwó sí la fi lọ́nà gàmú. Tí wọ́n ní gàrí ń yàyà ń wèrè ni, àbí ẹ̀bá ń yàyà ń wèrè ni? Sẹ̀mọ́ tó wá di kí ń yàyà ń wèrè ni, yàyà ń wèrè. Tí wọ́n sọ fún ẹ pé ìwọ òbí gan tó ní nǹkan tó bá pọnmi ta nílùú yìí báyìí, ṣé òṣòríire ni? Ibẹ̀ ni ká wò. Wọ́n á rí pé ọ̀pọ̀ òbí sẹ́ wà lọ́kẹ́kọ̀ọ́ nípa kí là ń pè lọ́mọ gangan. Ẹ wá ń ṣokùnfà láàfin rírì ọmọ jẹ, nítorí pé ìnira tó ní agbára ń bẹnu pé ká fọmọ lẹ̀ ká sọ pé lọ ṣiṣẹ́. Àwọn ọkọ mi ò lọ Gabon, fìyàwó àtàwọn ọmọ lẹ̀ ṣe 10 ans, 20 ans, 2 ans, ó sì mú obìnrin tó filẹ̀ lé. Wọ́n ti wá parí ẹ̀, àtìyá àti bàbá ẹ̀ àlè ọlọ́bẹ̀. Wọ́n á fi ẹlẹ̀ fún gan, wọ́n fa àwọn ẹlẹ̀ fún gan mọ̀ gan mọ̀ lágbára kan mọ̀, gan mọ̀ lágbára kan mọ̀. Ẹ fẹ́ dààmú ìyá oníyà ni. Wọ́n náà fowó oṣù ránṣẹ́ sí wọn. Fáwọn tuntun wa bàlágà, ọṣẹ burúkú. Ǹjẹ́ obìnrin gangan ni ọ̀tọ́ mọ́ o? Kí láti òun ní kíni òun gangan ni ọ̀tọ́ mọ́? Torí àwọn obìnrin máa ń láàánú, wọ́n máa ká ṣe sọ́tún ṣe sósì ká kọ́ ọmọ mọ́ra. Àbóbìnrin kan ò lè ṣe o, àyàfi obìnrin tó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run bá, tó bá tẹ̀lé ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn nìkan ló lè ṣe. Àwọn olúlu ìbáyìí wọ́n kan obìnrin mi fẹ́ kó lé bí jẹ́ nílọ, fẹ́ kó lé ní aago mélòó? Láago 6, láago 6:30. Àsìkò tí ń kó lé yẹn sẹ́, ọmọ tó bí ò ti yìí wọ́n á ní ọmọ ọ̀dọ̀ wà bẹ́ẹ̀. Kì í ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ wo? Ṣé èyí tó ti bí máa rí, tó ti tọ́ máa rí, àbẹ́ ìtàn fẹ́ tọ́? Ọmọ ọ̀dọ̀ mi àfẹ́ tọ̀hún náà ni. Ó yẹ ká gbàgbọ́ yìí yẹn pé ọ̀pọ̀ ọ̀nà ọmọ ọ̀dọ̀ láyà fẹ́ tọ̀hún náà ni. Ó wá ń gbé ẹni tá a fẹ́ tọ́ sípò ẹni tó lè tọ́ èèyàn. Orí mi nǹkan ti bàjẹ́. A wá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, á lọ. Bá a ṣe lọ yẹn, a ti bà àlàáfíà àwọn ọmọ yẹn jẹ́, nítorí pé mọ́tà wọn kalẹ̀ fún kò lè wẹ̀ fún wọn dáadáa, kò lè fọnú fún wọn dáadáa. Lẹ́fẹ̀ẹ́ ara ọmọbìnrin mi lónìí, ó yá yìí, ó sọ bá ṣẹnu fún yín báyìí sẹ́, ẹ tẹ̀ gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ẹ ṣàyẹ̀rẹ́ kó lẹ́gbẹ̀ẹ́, nítorí pé kí ni àwọn microbe yẹn ti dàgbà síbẹ̀, ó wá ti wá mọ́hun náà lára. Sábà kí ni àwọn òbí ẹ̀, irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀ ọkùnrin ó mọ̀ sí láti fẹ́. Ta ló fà á? Ìyẹ́ ìyá mi náà wà lónìí, ó ti dàgbà, ó wọ́n ti ṣe kí ni kan yẹn, nǹkan mi kò tí ì dàgbà. Kó tó dàgbà náà nǹkan ṣe bó tọ̀ náà fi díbi àgbà yóò fi mọ́ lára.
Ẹ ìhìn lè wẹ̀ fílẹ̀ yẹn má lè ṣe nígbà pàtó kọ́ tẹ́lẹ̀ rí wọ́n gan wẹ̀ dáadáa rí. Kọ́ mọ́ dàgbà 13 sẹ́ á tún máa tún kọ́ níwẹ̀ ń pè nà bó ṣe ọba wọ̀ká ìjẹ́ ilé ni Olùwà ń gbòòrò kò ṣe ọba wọ̀ká ṣe báyìí ṣe báyìí kó tó wọ̀ká náà gbọ́dọ̀ kọ́ fẹ́ mú wọ̀ká náà gbogbo ohun tá a máa ń sọ fi wọ̀ká ó pọ̀ lára ìnira tí ń bẹ mí kò lọ ṣiṣẹ́ káàkiri nìyẹn o. Tó bá jókòó sílé kọ báyìí ọbẹ̀ kọ ọ̀nà àbáyé ní pátá padà sílé padà sílé kó gbé wọ́ká kó tó gbà fẹ́ wọ́ká kí la máa sọ ló kàn sọ òní ọ̀la ọ̀túnla ló wà lára ọ̀ káàbù ṣe bọ́lá ṣe máa ń tọ̀ wá ayé tọ̀ lóhùn ro àmọ́ ń bẹ̀rẹ̀ fi tọ̀ ni ọwọ́ àtọ̀rọ̀ bù ṣe kí ló ṣe fún fi tàmbà gbogbo àwọn ẹgbẹ̀gbẹ́ abẹ́ ó fọ́ dáadáa tó ibi kọ́ ọwọ́ tó fi fọ́ gan lára òyìnbó wọn náà mọ́ ẹ̀kọ́ nìyí àlàáfíà ọmọ ló ń tọ́ yẹn ṣé òbí tó lọ ṣiṣẹ́ tó lè ṣe ẹgbẹ́ ìnira bẹ́ẹ̀ fáwọn wà níbi àlàáfíà wọn níbi àlàáfíà wọn ìnira bẹ́ẹ̀ fún wọn ojú kúta wọn mọ́ iṣẹ́ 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 gbogbo iṣẹ́ tó ṣe fún díìsàn kí ló fi rí tó bá wá di pé ọ̀rọ̀ ọmọ tọ́ tó ń ṣiṣẹ́ òṣìṣẹ́ káàkiri gbogbo ohun tó kó jọ fún díìsàn àwọn ọdún kan yóò parẹ́ kọ́dà ọmọ wo bá iṣẹ́ ẹkún ló fi mọ́ sùn. Ǹjẹ́ ìnira ń bẹ ń bẹ níbi ìlọṣiṣẹ́ obìnrin fi ọmọlẹ̀ ọ ń bẹ ń bẹ fọmọ níbi àlàáfíà ẹ̀ ọ ń bẹ ń bẹ fọmọ níbi àlàáfíà rẹ̀ bá ṣe sọ nísìn ọ ń bẹ ń bẹ fọmọ níbi ẹ̀sìn ẹ̀ ọ ń bẹ ń bẹ fún níbi pé ó fẹ́ fẹ́yàwó àbọ̀fẹ́ lọ́kọ ìnira mẹ́ òjókòó tọ̀ wọn ọkọ sọ títí ó kúrò kò rí nǹkan kan sọ mọ́ ó ti ọ̀nà tì. Ǹjẹ́ tó bá gbọ́ ọmọ yẹn síkà ó wàá fi hàn bá ṣe máa ń wọ ẹ̀gbẹ́ bá ti máa ń wọ ẹ̀gbà láti máa ń bẹ̀rẹ̀ ló fi hàn án máa dàbí sí nínú ká o ká wá gbé omi tútù wọ́n máa ń bẹ̀rẹ̀ ìwẹ̀ láti ibi ìdámi ẹsẹ̀ ní o bá mi sẹ́sẹ̀ mọ́lọ̀ ṣubú nu ká o ló fi máa wọnú ara díẹ̀díẹ̀ bí wọ́n bẹ̀rẹ̀ lérí náà ṣe àyà tí pé omi níwọ̀n bá jí nǹkan àtọ̀ṣe ló fi máa forí díẹ̀díẹ̀ omi yẹn ó ti máa dọ́gba mọ́ àlàáfíà ẹ̀ ní ó fi wọnú ara náà fi parẹ́ lọ kó agílé lójijì ẹ kó fi kọ́ ọmọ ni pàtó wàá gbélé kọ́ ibi iṣẹ́ ibi iṣẹ́ ibi iṣẹ́ ibi iṣẹ́ ibi iṣẹ́ ibi iṣẹ́ sì ni tó bá ibi iṣẹ́ tó bá kó láyé ẹlòmíì ò ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni mo tó bá ṣiṣẹ́ iṣẹ́ iṣẹ́ tó máa ń bàjẹ́ fún ẹ ẹlòmíì ò lè rọ́pò ọmọ fún ẹ mọ́ o ọmọ ẹ lọ́mọ ẹ o ẹ̀yin ò ló ń gbé ta bá kó èèyàn kan máa ń rí èèyàn kan ọmọ tó bá bí lọ́mọ rẹ tó tọ́ tó jókòó tì tó fi jẹ́lẹ̀ fi jókòó tì òun nìkan ló fẹ́ rántí ẹ̀ ń pé tí n bá padà dìyàn lénìí níbi àlàáfíà níbi àrísìkí níbi ẹ̀sìn níbi ìbálò dáadáa pọ̀ láwọn èèyàn níta ìyá mi ni Rabbi irhamhuma kama rabbayani saghira bó ṣe mọ gbalá kìámà ni kódà kó tó kó láyé gan ó wà jókòó ayọ̀ ó sinmi ó jẹun ayọ̀. Ayẹ ká ṣe ohun tó yẹ ká ṣe ká fi ohun tó yẹ ká ṣe ká fi lẹ́yìn mọ́ ká lè bá fèrè sí i. Ádámù kiri o Ádámù kiri àwa bá dàmú fi kó láyé rẹ̀ ń tí fò káàkiri ìgboro tó fọmọ́lẹ̀ ó ń dààmú kiri ni ọmọ yẹn ò níye àyìnbá yẹ ìdààmú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ alẹ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó gbọ́ ọmọ síkà ó wẹ̀ fọmọ èyí o ìkànnà àyè fún ìkànnà báyìí ó ń pè ìkànnà abẹ́ ìkànnà ó dọ̀tí ó ní mú kankan báyìí kò ṣe báyìí kò ṣe báyìí òun náà rí pé ó mọ́ lóòótọ́ àmọ́ mọ́ ṣe fún ìgbẹ́ òun fẹ́ ṣe ó ti wọn tó dàgbà tọ́mọ ẹ bá dàgbà 13 fi ọgbọ́n tó dáa fi kọ́ níwẹ̀ torí dídàgbà tó dàgbà yẹn sẹ́yìn tó máa ní pé òun ti di mọ́ndíá wọ́n ti di ọkùnrin kò sí mọ́ nǹkan náà ṣe ọgbọ́n ló kàn wáyé nísìn ó ti bàjẹ́ ó ti bàjẹ́ náà ó ti kọ́ níwẹ̀ wọ́n ṣọ́ àlàáfíà ẹ̀ ni wọ́n fi kọ́ lẹ́nu fífọ̀ tábà lo búrọ́sì náà ká máa lórí o nǹkan dáadáa ni o nítorí iṣẹ́ tó ní máa ń ṣe ọ̀tọ̀ búrọ́sì ọ̀tọ̀ iṣẹ́ orí yàtọ̀ gan pàápàá jùlọ jẹ́ kó yọ máa ń bẹ ká fi orí sẹ́nu báyìí sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò takora wọn.
Ìyá ó jókòó sílé. Ìjókòó sílé nǹkan ọ̀nà àbáyọ nìyẹn. Lẹ́ni tí ń ronú òun kóun fẹ́ jèrè àwọn náà lọ́la. Wọ́n fi aṣiṣẹ́ náà nǹkan. Wá iṣẹ́ tó ní àlàáfíà fún ẹ, tó tẹ̀ máa násìkò tó máa lò pẹ̀lú àwọn ọmọ tó fi máa rí kankan. Jíjókòó sílé ẹ̀kọ́, àǹfààní tó ti bẹ̀ yọ ni pé àǹfààní tó wá ti bẹ̀ yọ òun náà ni wípé kí ni ó rí ọmọ ẹ kọ́ lẹ́sìn dáadáa. Ìwọ ìyá, ìyẹn fẹ́ tó bá lẹ́sìn ni o. Kò bá lẹ́sìn, iṣẹ́ yẹn kọ́, ó padà sọ́dọ̀ ọkọ padà. Ọkọ ló kó ìyàwó ẹ̀ lẹ́sìn, ló fi láǹfààní àti ṣe pọ̀lọ́ ọmọ, torí ìyá àgbà máa lè jókòó sí papọ̀. Èrè bàbá ni kó má gàn jù, kó má jì jù tó bàbá àwọn ọmọ wa jẹ́ mú wa, kó má jì jù, kó di gbọ́n. Ó wà lamẹ́ríkà fún sẹ́ńkàn nǹkan pé kò wò ṣùgbọ́n obìnrin náà tún dáhùn ẹ̀tọ́ kan lọ́dọ̀ ẹ̀. Àwọn obìnrin sì ní Ọlọ́run dá wọn bákan náà. Obìnrin mi wà ń sùn bẹ́ẹ̀ ni kò lè ti sùn wẹ̀, àdámọ̀ ìgbọ́dọ̀ ṣe dáhùn nìyẹn. Ẹlòmíín sì wà tó wájú ọdún kan kò tí ì ní lára, eléyìí mú ṣe wà nìyẹn. Àmọ́ ń gbà ní wà lójókòó sí Congo, ó jókòó sí Gabon, ó jókòó sí kinní kan, wọ́n wá fi ìyàwó lè ìyàwó tó gbà fẹ́ kó ń fẹ́ tọ́mọ náà, wọ́n wá filẹ̀ lẹ́yìn tó máa jẹ ìrora. Ìwà mú ìyàwó mi fẹ́ sọ́hùn, Ọlọ́run kan jẹ́ wá o. Ọ̀wá fẹ́ ìyàwó mi sí Amẹ́ríkà tó wà, kinní kan tó wà, ọ̀wá ń gbádùn pẹ̀lú ń tọ̀hún lọ́hùn, ọ̀wá nawọ́ ibi sílẹ̀ yìí ń bí báyìí. Ń pè náà ọmọ bá ṣe ní sísẹ kọ́mi lílo wà sẹ́ mo ń gbó tí ń rí nira bí àyè máa ń rí mi kí ẹ̀ bá lò pọ̀ kankan. Èyí fi sẹ́sán mi ìrànjẹ́ sí ẹ, ó fi dí kinní náà ẹ kó wọ́n jẹ́ sẹ́sán mi náà kó ti bọ̀ abẹ́ ọmọ kó ti bọ̀ ọ̀nà abẹ́, òun ló fẹ́ dúró ti nǹkan tó wà lẹ̀. Bóyá sẹ́sán mi lọ́wọ́ ní kó máa wọ bẹ̀ ní ohun tá a fi ń gbàgbé sáyé àwọn obìnrin jẹ́ láyé, láwọn obìnrin tó dúró tí ọmọ fún wa pé ẹ wọ́n máa lọ ẹ̀mí ọ̀tọ̀. Obìnrin náà ó fìfẹ́ hàn ló fi ẹlẹ́mìí kó lọ. Wọ́n wá ní nǹkan náà tí jọ kò tí jọ lọ fẹ́ yàwó mi sọ̀hún. Kọ́lọ́hún kó dúró tiẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ obìnrin yẹn sẹ́ tó bá wà lé, jíjáde ẹ ti di àárẹ̀, ó ti da àìsàn. Ìwà wà lé ńkọ́, ó di kíni ìwòsàn padà. Ibẹ̀ ló ti kọ́ ọmọ náà ní báwo la ṣe ń fọnu gbà ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Tá bá fọnu bù ṣe ńkọ́, á jẹ́ kó yẹ pẹ́nu tó fọ̀ yìí báyìí ńkọ́ o, nítorí ńkọ́ fẹ́ dúró síwájú Ọlọ́run ọba àlekọ́ láfi sin Ọlọ́run ọba náà kò fi fọ̀, nítorí pé ò gbọ́dọ̀ ṣí ẹnu kẹ́ni ọmọ ọmọ sọ́ba tó kù, ó gbọ́dọ̀ ròórùn rè. Wọ́n sì fẹ́ máa ka àyà Qur'an lérí irun yẹn sẹ́, àwọn màláíkà kan wà pẹ̀lú ẹ̀, òórùn burúkú bá jẹ́ ẹlẹ́nu ẹsẹ̀ kò yí tẹ́ wọn lọ́rùn. Báwa ṣe máa ń rí ìnira làwọn màláíkà pàrọ̀ ní ìdá àwọn òórùn burúkú. Ẹ̀kọ́ ni o, àwọn kọ́ ni ó kọ́ mẹ́rin sẹ́, o ò lè wà ní gbòòrò iṣẹ́ kò ikọ́ mọ́ lè pàtó lọ bẹ́ẹ̀ àwọn èèyàn lọ wọlé ọ̀wọ́lé mi ní ìyá ọmọ ti sùkò tó dé. Wọ́n fi kọ́ gbà ẹ̀kọ́ ayé ò rí wọn kọ́, ẹ̀kọ́ àlìkíyàmọ̀ tó ní wọn kọ́, wọ́n sì fi àṣàjọ fún ẹ. Ó padà sílé ni o, ó rọjú padà sílé lẹ́ni tí ń rọ̀ la, pàápàá gbọ́dọ̀ àwọn títí wọn bá ti bàjẹ́ tán bí tá a fi ọpọlọ sí nìyẹn o. Kọ́lọ́n kó yí ọmọ ẹnì kọ̀ọ̀kan fún wa. Ǹjẹ́ ìpadà sílé yìí báyìí sẹ́ òun ni ìwòsàn, lẹ́ni tí ó sì máa kọ́ wọn láwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ wọn léyìí tó jẹ máyé àtèyí tó jẹ máa kìyàmà, nítorí pé tọmọ bá dáa máa ń wúlò fún yàn gan o, kó sì fi dáa sẹ́ òbí yẹn ni ó dáa sí níbi pójú kó wọ̀lú ẹ̀ nítọ̀. Àpapọ̀ ọ̀rọ̀ mi, jíjáde obìnrin kọ́ wà lè condition ọba wa jáde níjáde tí ò dá kọ́ padà sílé. Tó wá wà nílé náà sẹ́, àyè má jáde ẹ̀ ńlé kọ́mọ́dà gẹ́gẹ́ tó ṣe kí n tó tó jáde olùtọ́ a, nítorí gbogbo kí n dáwọ́ àìsàn ni ìwòsàn ni kò jókòó tó mọ́tò àwọn, kò kẹ́kọ̀ọ́ Islam, kò kún ọ lẹ́kọ̀ọ́ Islam, lẹ́yìn tí fi ń ràn pé ọmọ yìí báyìí o, èrè ayé mi ni, èrè àlùkìyámà mi ni. Wàláhì tó bá lẹ́mìí kò lè ṣe àṣedànù ló mọ̀ bọ́ńtọ̀ òun gbèsè ayé yẹ dákun tó tọ́lọ́run.
Kọ̀ọ̀kan kún kún bọ́ọ̀lù, kò sí ohun tóbìnrin pápá ò lè ṣe, ẹ̀yọ́ kó nù gbèsè ayé. Ìtẹríba fọ́kọ, ìtẹríba ọkọ gan fúnyàwó níbi àìmọ́ pàṣẹ gàn pẹ̀lú gàn. Ìkéní kejì wa kọ́ kárẹ́ pọ̀, ká sowọ́pọ̀, ká fi ìfẹ́ láti inú kọ̀ọ̀kan náà di ọ̀kan oṣù, ká fi tètò gbèsè ayé wa padà, ká fi tún àwọn ṣe, ká padà sílé, ká tún lè ṣe. Nítorí pé tílé bá da ńkọ́, àdúgbò da, àdúgbò da ńkọ́, ìlú ó da, ìlú wa ìlú tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí lérí ọ̀rọ̀ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ayé tí wà ńkọ́ yóò àdáyé rọrùn, kọ̀kọ́ sàárè wa ńkọ́ ó wà gàràtí bí kò sí yà kan bẹ́ẹ̀. Ní wal waladu salih yad'u lahu, tánàbí sọ ńkọ́ òun nìyẹn o. Ọmọ rere tí ó máa ṣàdúrà rere fún bàbá rere, òun lè ka òun sì lè kò lè jẹ́rìí àfi tó bá tọ́lé orí bàbá ó sì dáná, ìyá ó dáná ló fi máa ṣàdúrà àwọn tẹ̀sí. Ìyẹn kó lè bá fi dáná ńkọ́, dá ìjà rẹ̀ padà sílé. Tó bá fẹ́ dá padà sílé náà sẹ́, jẹ́ kó fún kọ̀ǹdíṣọ̀n tó lágbára gan lẹ́ni tó máa ro tàwọn ọmọ náà púpọ̀ jù. Ìpè ìmáa jókòó láwọn ọmọ ẹ̀kọ́ kó pọ̀ ju ìmáa fi wọ́n lẹ̀ lọ wọ̀ ya. Lẹ́ni tó sì máa lákìsí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lọ́pọ̀lọpọ̀ pé èyí báyìí báyìí, èyí báyìí báyìí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù títí yóò fi mọ́ lára tí í ṣe gàn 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 gàn, kátó wí ẹgbà, kátó wí ìgbà tí kátó wí ìpa gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Kọ́lọ́n kó dúró tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Jẹ́ èyí tí a sọ fúnra wa ní ìwọ̀nba nípa kí ni ìnira tí ń bẹ lára pé kí obìnrin kó máa bẹ́ kiri ìgboro, kó ń ṣiṣẹ́ òun ṣiṣẹ́, òun kí wàá ní ìwòsàn rẹ̀. Òun náà ní ká ronú wò nípa kí ni tí ó fẹ́ tibẹ̀ pọ̀ àti pé kí lọ́mọ jẹ́ gangan lára èrè oníbẹ̀ lára ọmọ láyé kọ́kọ́ sáré gbọ̀ngbà alkiyama. Ọlọ́run bá lè kí ọlá kó ṣẹ́ni kọ̀ọ̀kan wa báyìí lọ fẹ́ ká máa rí ìrere bá wa ṣe, ká sì kó ṣe wá lẹ́ni tí ó mójútó ọmọ, lẹ́ni tí ó máa ní ìran kan pé mo fẹ́ jèrè ọmọ tí ó bá di ọ̀la, ọ̀la tí ó súnmọ́ àti ọ̀la tí ó jìn. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Lágbára Ọlọ́run, àwa láà máa wá, ẹ̀yin láti máa rí bá, a sì máa sọ bọ́lọ́run ṣe fẹ́ àti ti Ànábì Muhammad, ẹ sì máa gbọ́ lórí bẹ́ẹ̀ lílò rẹ̀ kọ́ àti àwa àti ẹ̀yin lọ́rọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in, wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdika, la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله